Alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa pé a kú bí ojú ọjọ́ ti ṣe rí. Mo try láti pé kí n kàn jáde ṣe ìwọ̀nba tí mo fẹ́ ṣe lórí fídíò ní àárọ̀ yìí. Mo kàn fẹ́ correct kíní kan ni. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ farahàn pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín, bí ń ṣe ń lọ kò tẹ́ yín lọ́rùn, this and that. Ọlọ́run Ọba yóò san yín lẹ́san tó dáa. Gbogbo ẹni tí ń sì ń wá dáadáa fún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run Ọba yóò jẹ́ kí dáadáa kó mọ́ bá wọn. Most especially ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ pé Kristẹni ni yín, tó jẹ́ pé ẹ ò fi ọ̀rọ̀ títẹ̀ sìn, ẹ ò kíbọ̀, ẹ wá àlàáfíà fún ìlú, ẹ sì wá ìlọsíwájú fún gbogbo àwọn tó tún jẹ́ Mùsùlùmí, torí gbogbo yín bá ti ṣe ń jọ ń sọ̀rọ̀ pẹ̀lú yín, kò tí ì sẹ́ni kankan tó ti sọ̀rọ̀ kankan tó ti jẹ́ ti àbúrú nínú rẹ̀. Pàtàkì jùlọ ni pé n tí ẹ máa tẹnu mọ́ púpọ̀ jù ni pé ẹ̀yin gbọ́njú mọ́ bẹ́ẹ̀ sì máa jọ́ lọ rí máa jẹ oúnjẹ káyókáyó, bẹ́ẹ̀ sì máa jíjẹ sàárì, bẹ́ẹ̀ náà sì máa gba àwẹ̀ di ọjọ́ di ọ̀sán. Tẹ́ pé ẹ̀yin náà ẹ sin àwẹ̀ ní ẹ̀tẹ̀, ẹ kún àwẹ̀ lọ́wọ́ fún Mùsùlùmí, bẹ́ẹ̀ sì jọ máa jẹ, tẹ́ jọ máa mu, ó wà very, very fantastic. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ń sọ bí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ti ṣe rí, bí unity ti ṣe wà, kó tó di pé ọ̀rọ̀ ìmáàmù sí ìmáàmù yìí tó fi wá kó sí wa ní àárín. Kíní kan tí mo kàn fẹ́ ká lọ rí mọ̀ ni pé àìsàn burúkú ni èyí tó wọ̀ wá lára, jíjáde rẹ̀, àfi ká lo àwọn nǹkan tó bá korò. Òdodo ọ̀rọ̀ la sì sọ fúnra wa tó jẹ́ pé n tó korò ni, tó bá wọnú etí wa, tó bá wọnú ara wa, ó di dandan kó ṣiṣẹ́ lára wa. Ọlọ́run bá kò ní dá wa láàmú. Ẹ̀yin tẹ́ ń pé kí n máa wá international passport, àwọn kan lé mi kiri, ẹ̀ ní fẹ́ kí wọ́n pa mí, ẹ̀ ní fẹ́ kí wọ́n ṣe kíni torí náà kí wọ́n ká lọ London àbí America. Mo ti mọ̀ pé ẹlẹ́tànjẹ ni yín, ẹ mi ṣe ní tẹ́ lè tàn. Mi ṣe ní tẹ́ lè tàn. Kí ni mo ti lose, kí ni mo ṣe, wọ́n lè fún mi lówó kí n sá mọ́ sọ̀rọ̀ ilé Ayílára mọ́. Kí lẹ mean? Ẹ rò pé is there anything tẹ́ rò pé ẹ lè sọ tí mo lè sọ ní ìsìn tí ò lè affect ilé Ayílára? I started this journey without Ayilara's family. But that was when they came out láti sọ pé ìjà kí ló ń tiẹ̀ ń jà, sọ fẹ́ jẹ ìmáàmù ni mo ní níbo ìwọ bí ètò ẹ̀ ṣe ìwọ ó ti jù torí mi ò ní mọ̀ rẹ̀. Ǹjẹ́ ká tó pé kò tiẹ̀ lè kàn mí láyé láyé, wọ́n máa fọ́n títì l'Ógbómọ̀ṣọ́. Ìmáàmù Central Mosque kò lè kan ìran mi. Bí bá sọ pé bí àmọ́ ń jà kalẹ̀ fáwọn ìran mi. No. But tí ń jòdodo, àwọn tó bá mọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ nínú tẹ́ ń bí mi, mo ti send the pictures àwọn tí mo ti gbà jáde lẹ́wọ̀n, mo ti send ẹ̀ sí yín. I have been agitating long ago. Even before I register my business. I register my business 1990. But mo kàn fi sábẹ́ wípé that 1990, ká fi sórí pé 1990 mo ti ń ṣe bọ̀ ni. Mi ò kí ń fẹ́ kán mọ rẹ́yàn jẹ. So gbogbo orúkọ tó bá wù yín kẹ́ bú mi, tó bá wù yín kẹ́ sọ nípa mi, kò bug mi, mi ò rí yín. N tí mò ń ṣe, mo kàn dojúkọ tí mò ń kàn ṣe. Bó mo kàn fẹ́ sọ kíní kan fún yín ni pé Yunusa Toliat ó smart ju gbogbo yín lọ. Wàláì, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, wàláì, ó smart ju gbogbo yín lọ. Ẹ ò kàn mọ̀ ni. Àṣetánì pọ́nbélé lọmọkùnrin yẹn, but ó ti gbókun, ó ti di Fìràwọ́nà. Fìràwọ́nà ju àṣetánì lọ. Torí Fìràwọ́nà kó sínú, àṣetánì kó sínú Fìràwọ́nà ni. Fìràwọ́nà wá rí ara rẹ̀ pé òun gan tiẹ̀ ti wá di Ọlọ́run. Àṣetánì lọ́dọ̀ tiẹ̀ kò forí balẹ̀ fún Anabi Adam ni, ibi tó ti ní problem nìyẹn. Fìràwọ́nà sì ń sọ pé ẹni tó pa Anabi Adam láṣẹ ló gangan lòun ti dà báyìí. So òun pẹ̀lú Ọlọ́run ní rọ̀. Ṣé ti rí difference tó wà níbẹ̀? Tí ẹ tún ju tàṣetánì lọ, Fìràwọ́nà ju tiẹ̀ lọ. So Yunusa ti kú ní àṣetánì, ó ti di Fìràwọ́nà ìgbà wa. Fìràwọ́nà àsìkò yìí ni tó jẹ́ pé gbogbo àwọn tó ní owó tán bírú rẹ̀ lọ́mọ tán kàwé jùlọ, ọkọ̀ á kó ọpọlọ gbogbo wọn, ó wá kó sínú basket, ó wá kó síwájú rẹ̀ báyìí, ìwọ̀n ń wò wọ́n, ìwọ̀n ń yí wọn káàkiri, wọ́n á fi wọ́n ṣeré. Sáà tí lè sọ pé irú yìí lè kó sínú páńpẹ́ báyìí. Sáà lè pé irú yìí lè kó sínú páńpẹ́ báyìí tẹ́ ẹ ní àwọn ẹbí lára tí wọn ò dìde lára yín, tẹ́ wọn ná millions láti pé kí kò gbọdọ̀ bàjẹ́, Yunusa gbọdọ̀ lọ. Ẹ tún wà nínú wípé bá ṣe wà yìí, níbi tí Ọlọ́run bá kẹyìn tó kẹyìn dé, ẹ rí ẹjọ́ tó fẹ́ ṣẹlẹ̀ nílùú, ẹ̀ ń sì ń pe àwọn tó lẹ́jọ́ yẹn pé ẹ dákun tó Ọlọ́run, ẹ má jẹ́ kẹ́jọ́ yẹn lọ sí kóòtù, àfi tẹ́ bá ti mọ̀ pọ̀rọ̀ Yunusa ò ní jáde ńbẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ọ̀rọ̀ Yunusa ò bá jáde ńbẹ̀, ẹ má gbé lọ sí kóòtù. I'm saying the facts.
Why? Kí lẹ̀ ń defend lára rẹ̀? But mi ò lè sọ pé kí lẹ̀ ń defend lára rẹ̀, tó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lérò pé ẹ̀yin lẹ̀ ń lò. Mo ti wá discover pé òun gangan ló lò yín tó kó yín sápò. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ yín, àfi kọ́ lọ́mọ bá yín ṣe àdúrà, kọ́ lọ́mọ bá kó fà yín yọ níbi tẹ́ ẹ há sí. Torí ẹ̀yin lẹ há síbẹ̀, òun kọ́ ló kó yín síbẹ̀. Gbogbo yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kàwé tó, àtọwọ́ yín ni, àtọpọlọ yín ni, àtẹ́kẹ́ wọ́n mọ̀ yín níjọba ni. Ẹ wá di ẹyọ kan so pọ́n, wá fi yín sápò. Lójú yín nísìnyí, ìyẹn lè bú Ọlọ́run ọba kó bu gbé lọ́dọ̀ yín, but kò lè bú Yunusa kẹsìpẹ́ rẹ̀, nítorí Yunusa náà lè fi deal pẹ̀lú mi, àbí torí rẹ̀ kọ́ ni? Ẹ wá ní kọ́ tán nínú mi. Ojú egbò ni, kò sígbà tó ń bá fọwọ́ kan báyìí tí títa ajọ́ náà tí ò ní sí lára mi. Ó ti wà lákọọ́lẹ̀ pé ìran yín gbé ìran mi rí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ìran yín ń fọlọ́pàá kóyàn kiri l'Ógbómọ̀ṣọ́ lórí tí ó kàn wọ́n. Ó ti wà nínú àkọọ́lẹ̀ pé ìran yín pa àwọn èèyàn lẹ́kún nílùú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. I'm not going there today. Màá wá time fún yín dáadáa. Ẹ ti kó àwọn èèyàn lọ sí area command office, àbọ̀ gbé wa lọ sí state CID, àbọ̀ police headquarter, àkú ńbẹ̀. Ẹ tó gbé lọ sí zone 11. Ṣé zone 100 ń bẹ ní Abuja àbí zone 1000? Ó bá jẹ́ pé zone 100 àbí zone 1000 náà ni ebọ́rọ̀ lásọ tó gbé wa débẹ̀, àjọ sọ jáde nígbà tí ọba ẹ tó nǹkan bíi ijọ́ mélòó kan. Nígbà tá a bá dé kóòtù, ntẹ́ ẹ̀fẹ́ ká yọ ọmọ ayé ò padà mọ́ lára yín, but àwa ń sá fún ká mọ́ lọ sí kóòtù pẹ̀lú yín nítorí pé àwa lórúkọ, a sì fẹ́ borúkọ ìdílé wa jẹ́. Bá a ṣe kéré mọ́ yìí, a mọ value orúkọ. Wàláì, a mọ value rẹ̀, torí pé kinní kan bẹ nígboro Ògbómọ̀ṣọ́ wípé a ò kí ń gbéra wa lọ sí kódà police station. Tọlọ́pàá bá wá múyàn ládùúgbò, nígbà tí má ṣe hàhà tó bá gbé lọ, nígbà tí wọ́n bá dé police station, ẹjọ́ yẹn ó ti parí. Ní ó ti mọ̀ sọ pé ọmọ ẹ̀gbọ́n ni, ọmọ àbúrò ní kinní kan. Ojú àwọn ọlọ́pàá Ògbómọ̀ṣọ́ ò ríṣẹ́ ṣe ní court. Kódà kó sì pọ̀ jalè ni, wọ́n ó ti pìtàn kan bí tó kàn, wọ́n ó ti mú wa. But ó débi tí léyìí débi pé wọ́n fi ń fọlọ́pàá lé wa kiri. Àwọn èèyàn wá fi ń sá, wọ́n fi ìyàwó àtàwọn ọmọ lẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí. Ẹ lọ rí túbà o, ẹ lọ túbà. Ẹ̀yin tẹ́ ń pè mí láti ìlú òyìnbó, thank you very much. Gbogbo nǹkan yóò tẹ́ bá mọ̀ pé bá fẹ́ ṣe láti fi assist ìlú yìí, láti pé kó fi níláárí, ẹnìkan ṣe. Àmọ́ tẹ́ bá lérò pé ń pè mí pé torí pé Zubair Muhammed Taofeek kò ti tó mọ́ sọ̀rọ̀ mọ́, ẹni ibi ni yín. Tẹ́ bá sì lẹ́yìn ṣe níbi gbogbo tẹ́ lọ rí ṣe lẹ́yìn odi tẹ́ kó jọ pátápátá, Ọlọ́run jẹ́ kẹ́ wá fi dálé iṣẹ́ lẹ̀kẹ́ ṣe gbogbo ẹlẹ́kẹ́ ṣe kó gbogbo ẹ̀ kó sì lálùbáríkà l'Ógbómọ̀ṣọ́, ṣùgbọ́n káwọn ọmọ yín ká má jèrè rẹ̀. Tẹ́ bá gbàdúrà rẹ̀, àwọn ẹni ẹlẹ́ni ṣe wàhálà. Ẹ mọ̀ tẹ́ fẹ́ ṣe pẹ̀lú ayé lára ni ẹ fẹ́ pa wọ́n run pátápátá, ká mọ̀ gbúrò wọn mọ́ láyé láyé. Ẹ lọ gbẹ́ni ẹlẹ́ni wọ́n wá lọ rí gba ògo nú ilé òun, ẹ wá mú ògo àwọn nú ilé òun pátápátá, ẹ wá sọ sómi, ẹ wá ní ẹ fẹ́ kán rántí ìran yẹn mọ́ pátápátá, kán gbàgbé ìran yẹn. Ẹ̀yin mọ́mọ́ olórí burúkú kan wá, ẹ fẹ́ fi pa odidi ìran kan run. Ìtàn odidi ilé kan ẹ wá fẹ́ fi rún. Ẹ wá ń bò wọ́n ní sùúrù, ẹ wá pé èèlò náà fẹ́ tà á, èèlò náà fẹ́ gbà. The same method tẹ́ fi bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilẹ̀ tó padà sí nìsín. Nígbà náà ẹ fẹ́ fún wọn ní mọ́tò, ẹ fẹ́ fún wọn ní Mẹ́kà, ẹ fẹ́ fún wọn lọ́fíìsì, ẹ fẹ́ fún wọn kíní ni. Ọpọlọ wọn ṣí díẹ̀ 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 díẹ̀. Gbogbo àwọn tó bá wọn bẹ lọ́run lórí pé kọ́rọ̀ wọn kó sí ọpọlọ wọn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwa náà ń bá yín bẹ Ọlọ́run, ṣùgbọ́n àníyàn yín ni ọ̀dà. Tó bá jẹ́ pé àníyàn yín bá dáa ni, Ọlọ́run ṣe wáyé ibi tí mo jókòó sí yìí ni kò bá ti tu yín lẹ̀. Torí gbogbo ìgbà tẹ́yìn fi ń ṣe ẹ̀ṣẹ̀ torí Ọlọ́run, tó bá jẹ́ pé torí Ọlọ́run lẹni ṣe ni, irú ibi tí mo jókòó sí ò ní jẹ́ kẹ́ ẹ ṣe rìn. Àmọ́ àníyàn yín ni ọ̀dà ló fi jẹ́ kẹ́ ẹ mọ́, ló fi jẹ́ kẹ́ kọ́rọ̀ yín kọ́ mọ́ rí bó ti ṣe ń rí yín. Ẹ pera yín padà ní gbogbo ẹ̀yin tẹ́ ń rìnrìn kùnrin l'Ógbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ má bà ìlú jẹ́ fún wa. Mùsùlùmí àti Kírísítẹ̀nì kan náà ni wá, pẹ̀lú oníṣẹ̀ṣe kan náà ni wá. Ọlọ́run ọba ló ní ìdájọ́ lọ́dọ̀ kí n títí yín. Ẹ wá gbọ́ nísìn, a ò tiẹ̀ wá jàjà comparative religion wí mọ́ pé ẹ Kìrìsìtẹ́nì ló dáa, Islam ló dáa. Tẹ́ bá déwájú mọ́sálásí, dákẹ́ ìlú àtàríwò rẹ. Tẹ́ bá dé bí, tẹ́ bá dé chọ́ọ̀chì, tẹ́ dákẹ́ ìlú àtàríwò chọ́ọ̀chì níbí. Bó ṣe wà l'Ógbómọ̀ṣọ́ nù round, kò sẹ́ni tó kọlura wọn. Ní gbogbo ilẹ̀ Yorùbá, rò pé ibì kan ń bẹ lẹ́yìn Ìjẹ̀bú N rò pé lẹ́yìn Ìjẹ̀bú, báyà ibòmíì tó ń bẹ tó tún ṣe party tó Ògbómọ̀ṣọ́. Àwọn bọ́n ṣe máa ń ṣe party tó l'Ògbómọ̀ṣọ́, kò disturb anybody, kò disturb ẹlẹ́sìn kankan, kò disturb olóró kankan. Kálukú ń ṣe tiẹ̀ ní kò gbé kan. Ẹ wá délẹ̀ tán nísìn, mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, ọmọ mùsùlùmí nísìn kò rí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ wọ̀. Àwọn ọmọ tọ́ọ̀gì wọn kọ́kọ́ dúró lójú ọ̀nà ẹ̀ ta lélẹ́yìn ṣé tiwa ni, tí ẹ bá ti ṣe tiwa ẹ padà ní mọ́sálásí tó yẹ pé ńgbà wọn fi ń ṣe gan, wọn ò tí ì bí aláya baba ńlá bàbá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bẹ̀yẹn. Wọ́n wá jẹ́ pé àwọn onílùú gan náà wọ́n wá rí bẹ́ẹ̀ wọ̀. Ẹ̀ tó wá ń sọ pé àwọn Tìjàní àtàn ṣe Tìjàní à ń bẹ̀ pé kán máa kásọ Tìjàní wọn, kán jókòó, kán máa ṣe Tìjàní à ń bẹ̀ mọ́, ẹ̀ mọ́ lé wọn ìpè láyé láyé lẹ́la àtàn ṣe ń disturb ẹ̀yin níbi tẹ́ ń gbé tí ń ṣe meeting. Ọlọ́run bá ti yín jẹ́, Ọlọ́run yóò bá ti yín jẹ́. Àwọn tó tún jókòó níbi tó tún jọ jókòó, ọwọ́ ọ̀rọ̀ lẹ́wọ̀n ti ṣe wíìlì wọn tó dìde o. Tó bá dijọ́ jímọ̀, wọ́n ṣe síkìrì jímọ̀ yẹn dìde. Ẹ tún wá fẹ́ lé àwọn náà kúrò níbẹ̀. Ọlọ́run bá ti yín jẹ́. Abájọ ẹ ọ̀ ẹ̀tẹ́ ilé irọ́ náà lọ́nà abájọ tọrọ yín fi ń dà bó ṣe ń dà báyìí. Àníyàn yín ti ní aburú sí wọn, aburú tẹ̀ sí ti ní sí wọn gan wá jáde sí àwọn gan ò tí ì jáde o. Ẹ má ti jẹ́ ká jáde sí yín o, àní jáde sí yín. Aburú yín tẹ́ ní náà ni ó jáde sí yín tí wọ́n máa dà yín láàmú kálẹ̀ káàkiri tẹ́ fi ní nísìnyí. Ẹ̀yin èèyàn, come to National Supreme Council for Islamic Affairs, ẹ get it wrong completely. Gbogbo yín ni mò ń sọ fún. Mo tẹ̀ wá jáde tán fún yín ní mi ò tíjú ẹnì kankan nínú yín mọ́. Ẹ ṣe dáa, ẹ ṣe dáa. As an Islamic body, ẹ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ nínú ìlú, ẹ wá lọ rí pé àwọn ìdílé yìí, ẹ wá ń pa àwọn ilé kánmọ̀bọ̀ kánmọ̀bọ̀. Is that the way to go about with this? Kílẹ̀ kíní kí ó kílẹ̀ mọ̀ abájọ táwọn kan fi sọ pé Boko Haram. Ẹ mọ̀ tán mẹ́rin pẹ̀lú Boko Haram ni. That is Western education. Wípé kò lẹ́tọ̀ọ́, wípé haram ni. Western education yẹn wá ti wá mú yín, ó ti wá wọ̀ yín lọ́pọ̀lọpọ̀, ẹ wá mú títọ́ lọ́wọ́, ẹ wá sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wá dìmọ̀ títa yé. Ẹni káwọn èèyàn mọ̀ fi Kùránì búra, kásá sọ pé wàláì tàláì. Ẹni tẹ́ ẹni kọ́ wá tó rẹ̀ kọ́ wá sọ̀rọ̀, òun sọ pé wàláì lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ pé wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé ni ló ń sọ. Bóun ṣe dénú ilé, wọ́n sọ wípé bàbá báyìí ló bí bàbá òun, wọ́n sọ wípé bàbá báyìí ló sùpù ìyá òun, wọ́n ní wọ́n pé ni. Ẹ̀ sì ń kọ́, ẹ̀ sì ń máàkì, ẹ̀ sì ń wò pé ó ti rọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ kí n sọ fún yín báyìí, logically, Islamically and logically, gbogbo ìmọ̀ tó bá wù yẹn lè dá eléyìí nù. Tí ọkùnrin bá kú nínú ilé, tí obìnrin kan bá gbé ọmọ wá fún wọn nínú ilé yẹn tó yẹ pé oyún yìí o, ẹni tẹ́ tẹ́lẹ̀ tó kú yìí o, òun ló ní oyún inú mi. Àkọ́kọ́ náà ni pé ọmọ àlè lọ́mọ, torí kò ní yìgì inú, kò ní ogún nínú ilé òun, kò ní ogún ọkùnrin òun. Ẹ ò wá tó wá ṣe mọ́gọ́ o, mi ò mọ nǹkan kan nú ẹ̀sìn o, màá fẹ́ kẹ prove me wrong. Ẹ wá consider pé ìran yín ọ̀pọ̀, ẹ wá decide láti gba ọmọ yín wọlé, pé kọ́mọ wọlé. Mo fẹ́ kẹ́ lórí mọ̀ pé kò ní ogún nínú ilé wọn, kò ní ogún ọkùnrin tó wà tó tẹ́lẹ̀ o. Ọ wá rí bẹ́ẹ̀, ẹ wá rẹ́ nìkan tó wá jáde tó wá sọ pé bọ̀dá mi, bàbá wa tán máa ń sọ̀rọ̀ lé lórí yìí, nígbà tóbìnrin máa fi wá, wọ́n máa lé o, kò sí tọ́pa wọn pọ̀ o, ìbí ti wọ́nu o, òun ló ní òun kò ní ẹni tó lè jẹ́rìí pé òun ló ń lọ́mọ àbó nǹkan ló lọ́mọ náà ti tẹ́lẹ̀ yìí o, kò lè dìde mọ́. So definitely, tó bá jẹ́ pé nǹkan bá ń bẹ tán bá máa ń ṣe, tó bá jẹ́ pé títa síwájú nínú ìlú yìí, sọ pé tẹ̀sìn o, tó bá pé ta síwájú nínú léwu, ọmọ yẹn ò lè ṣe láéláé dípòdípò ti tẹ̀sìn. Ń bó lọ́pọlọ yín wà náà? Ṣé tíra náà ti ya dúdú náà ni àbó ti ya blank? Kò sí nǹkan kan, ẹ̀rí nǹkan kan, ẹ̀rí fàtọ̀wá kankan tẹ̀lé mú jáde lórí rẹ̀. Ẹ wá ń sọ fún gbogbo ayé pé ẹ̀yin pè wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ paternity lẹ̀yin pè wọ́n fún. Ẹ̀yin yìí kan náà lẹ́tọ́ sọ pé kán máa padà lọlé, kán lọ rí yanjú rẹ̀ nínú ìdílé wọn fọ́sẹ̀ 4, kán máa padà bọ̀. Ṣé ẹ rò pé gbogbo alágọ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? Èmi ni mo gọ̀ jù, torí pé mi ò gbọ́n náà fi ní kémi náà jáde kí n mọ sọ tí mò ń sọ. Ẹ jẹ́ káwọn tó lọ́gbọ́n nu wa kán jáde, wọ́n dá tíra, wọ́n dá tíra tẹ̀kú wájú, wọ́n dàrú mọ́ yín lójú. Àwọn ọmọ kéékèèké ni tó yẹ pé àwa la bí wọn, tó yẹ pé wọ́n sì tún ti mọ̀ kọjá ní táwa mọ̀. Àwọn látàrí sí yín wájú tó yẹ pé wọ́n mọ̀ wo yín pẹ̀lú nǹkan tẹ́ ń bá kálẹ̀ káàkiri inú tíra. A ṣe sùúrù nítorí pé àfẹ́ kí ìlú ó dàrú. Ẹ wá wo pé sùúrù wa yẹn, ó wá ti wá dàbí ẹni pé àgọ̀ ló fẹ́ dà lójú yín, ó wá dàbí aláìmọ̀kan. Supreme Council for Islamic Affairs, ẹ wà lórí body pé tí gbogbo ibi tó bá ti lọ rí ṣe, tó bá ti dàrú tán, tẹ́ ẹ bá rí pátápátá, tí wọ́n bá rí ṣe mọ́, wọ́n ó gbé wá síwájú yín. Nígbà tẹ́ jókòó, tẹ́ fẹ́ ṣe meeting yẹn, eléyìí ló represent àyímọ̀, eléyìí ló represent NACOMYO, eléyìí ló represent OMC.
Eléyìí ló represent state? Eléyìí ló represent zonal? Sẹ́yìn ní Jama'atu Nasrul Islam l'Ógbómọ̀ṣọ́ ni? Gbogbo àwọn eléyìí body wọn wà ń bẹ o. Nurudeen wà ń bẹ, gbogbo dín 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 wọn wà ń bẹ. Wọn ò ṣe. Ẹ wá lọ handpick ìdílé, ẹ wá rò pẹ̀lú pocket wọn sápò, ẹ wá ní ká mọ̀ bọ̀ pẹ̀lú Yunusa. Ìgbà tí Yunusa wọn ń bọ̀, ó wá kó àwọn entourage ẹ̀ dání, ó kó àwọn olówó, ó kó àwọn ọlọ́lá, ó kó àwọn onípò, ó kó gbogbo wọn dání. Àwọn tó yẹ pé wọ́n sọ pé yá Allah yá Kàlímù ni wọ́n ń bá káàkiri kan tó jẹ ẹni káwọn náà mọ̀ bọ̀. Ẹ lẹ́nu ọ̀rọ̀ àwọn olówó nìkan dé káwọn máa sọ̀rọ̀. Sẹ́rù pé bí ó ṣe rí tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀ nù? Ẹ tẹ ronú pé wọ́n lè bí yín léèrè. Ọkàn yóò tiẹ̀ sọ fún yín pé wọ́n lè fijọ́ kan pè yín kalẹ̀ kan sọ pé kán máa bí yín léèrè. Tó bá jẹ́ pé ní tòótọ́ náà bá set up National Supreme Council for Islamic Affairs láti wá dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, mo fẹ́ sọ pé ẹni tó dá kíní yẹn tó sọ fún yín pé láti pé kẹ́ wá dá sí, ó wrong, ó sì jẹ̀bi tó ṣe. Ẹ̀yin gan tẹ̀ ṣé wọ́n lè mú yín jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, torí ẹ̀tọ́ tí yín ní pé ò bá lọ rí ṣèwádìí fínífíní. Báwo lẹ ṣe fẹ́ ṣe ìwádìí? Mi ò ní kọ́ yín, but ó easy láti pé kẹ́ ẹ pé àwọn ìmáàmù ìlú, àwọn àfáà ìlú lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ ẹ visit everybody, kẹ́ ẹ máa gbọ́ tẹnu wọn, bó o ló ṣe rí, bó o ló ṣe rí, bó o ló ṣe rí. Professor Abdulwahab Tijani ó ṣe ìwé nípa ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́. Ẹ pé ìwọ lọ kọ̀wé yìí, bó o ló ṣe rí, kẹ́ kọ́kọ́ gbọ́ view rẹ̀. Professor Khalil ti LAUTECH, ẹ pé ẹ wá dúró àwọn ọmọ tó wà lábẹ́ rẹ̀, àtọmọ mùsùlùmí àti Christian àti oníṣẹ̀ṣe náà wà lábẹ́ rẹ̀ lọ́ndà LAUTECH. Ṣé kìí sọ ọlá kan ní látọ̀dọ̀ Ọlọ́run? Ẹ pé kí lẹ rí sọ̀rọ̀ ẹ̀sìn Islam l'Ógbómọ̀ṣọ́, bó o ló ṣe ń lọ. Ẹ̀yin òbí wa léèrè pé bó o l'Ógbómọ̀ṣọ́ ṣe fẹ́ develop Islamically, kí lẹ ṣe tó kù díẹ̀ káàtó, kí lẹ ṣe tá lè fi ṣèrànlọ́wọ́ fún. Ẹ wá wá nígbà crisis, nígbà crisis ọ̀nà, ẹ wá jókòó níjókòó pé ẹ fẹ́ fi pa odidi ìdílé kan run, kí ayé ọmọ gbúrò ìdílé mọ́ torí ọrọ̀ ayé. Yes, National Supreme Council for Islamic Affairs, you did it wrongly. Ẹ bá kọ́kọ́ béèrè pé ẹ̀yin àyímọ̀ níbo lẹ bá dé. Yunusa wọ ìlú ní kò sí tọ́kàn pẹ̀lú gbogbo àyímọ̀. Níbi tó ti ń bọ̀, ó ń ṣe pẹ̀lú àwọn àyímọ̀. Níbi tó ti ń bọ̀, ó ń ṣe pẹ̀lú àyímọ̀. Ó débì, ó ní kò sí nǹkan kan tó ń fẹ́ ṣe pẹ̀lú àyímọ̀, àwọn ọmọ òun ni. Ẹ wá ń pè àwọn bàbá wa pé kí wọ́n máa bá yín nílọrin níwájú ọmọ rádaràda yìí tí ń pe àwọn òbí títí wá pé wọn ò jámọ́ nǹkan kan. Òun wá ń sọ fáwọn òbí wa wípé ẹ máa bọ̀. Ẹ wá ń sọ fún odidi ọba ẹ̀mọ́lé, Parakòyí, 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 gbogbo àwọn tó kó lọ mọ́ kó wọn bọ̀ wá. Ẹ ò gbọ́, ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ ni, ẹ fẹ́ sọ pé ẹ rí ni. Is that not arrogant enough? Is that what leadership all about? Ṣé bọ́lá ń ṣe ròyìn ànábì nu? Ìwà lọ́lọ́wọ́ bá fi ròyìn ànábì. Ẹ fi ìwà ìròyìn Yunusa. Ẹ kó téèpù rẹ̀ odidi ọdún kan kẹ́ ẹ gbé síwájú yín, kẹ́ ẹ mọ̀ wò tó bá yẹ pé hútúbà ló ń ṣe. Ẹ náà bá wọn sọ̀rọ̀ paternity. Kí ló mú yín tẹ́ sọ pé ká máa lọ sílé, ká máa padà bọ̀ in the next 4 weeks? Ọlọ́run mọ nítorí tó fi ní kí n mọ̀ sí láàrin yín, torí pé ní àárín tẹ́ bá pè mí, kì í ṣe ti ìjà, màá prove yín wrong pé ìjókòó tẹ́ jókòó, ìjókòó àbòsí lẹ jókòó, kì í ṣe ìjókòó torí yín pẹ̀lú Ọlọ́run lẹ fi jókòó. Tó bá jẹ́ pé ní ìjókòó torí Ọlọ́run lẹ fi jókòó, Zubair Muhammed Taofik, Zubair Muhammed Taofik, lọ́ba níkà, lọ́ba níkà tí wọ́n pè níbẹ̀, ó tó ẹ̀ẹ̀méje. Ẹ̀ ṣe béèrè pé who is that culprit? Eléwo la Ṣètánì lọ́ba níkà yun náà? Ẹ pé mo fẹ́ afẹ́ rí kó fi sọ tẹnu rẹ̀. Àwọn náà wọ́n tún safeguard ẹ̀, àwọn náà wọ́n ń dárúkọ mi, àwọn náà wọ́n tún safeguard ẹ̀ pé kọ́mọ lè pè mí, kí mọ́ lè wọlé. I will not stop saying it. Ẹgbẹ́ ẹ̀tọ́ fẹ́ lẹ́tọ̀, ìgbà náà lẹ́ tó nísìnyí. Tẹ́ ẹ̀ bá gbé ẹ̀tọ́ fẹ́ lẹ́tọ̀, mi ò ní fi yín lẹ̀ o. National Supreme Council for Islamic Affairs, wàláhì tẹ̀láhì súnmọ́bìláhì lẹ́zí láìláì ìláwà, ẹni ẹ nígbàgbọ́ pẹ̀lú nǹkan tí mo sọ yìí, dànkí gbé Quran kí n fi búra fún yín ni. Tẹ́ ẹ bá ṣe eré, wàláhì ẹ rúlà. Tẹ́ ẹ bá ṣe eré, wàláhì ẹ ò ní tí ì kú láyé tọ́lọ́run fi ba gbogbo nǹkan yín jẹ́ lójú yín, torí ṣe Ọlọ́run ọba ni. Ẹ sì mọ́ fi àbòsí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti ṣe dáadáa, tó ti rí dáadáa ṣe, tọ́lọ́run ti kẹ́ owó, ọlá, gbogbo ẹ̀ Ọlọ́run ṣe fún. Kí lẹ fẹ́ jẹ lérè pẹ̀lú ọ̀rọ̀ pé ẹ fẹ́ balù Ògbómọ̀ṣọ́ jẹ́? Kí lẹ fẹ́ jẹ lérè lórí pé kẹ́ mọ́ lè jáde, kẹ́ mọ́ lè sọ̀rọ̀? Ẹ sọ fún wa.
Tẹ́ ẹ bá pe àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ rí yanjú, ẹ kí lẹ wá yan Grand Chief Imam of Yorùbá land àbí of Ìbàdàn, kí lẹ pè fún? Ẹ rí ọmọ lásán tó wà ní Ìwó, ẹ rí tí ń gúnfẹ̀ orí burúkú, ó sì ń pera rẹ̀ ní mufti, ń gúnfẹ̀ òfò tí ń fi wọ́n ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú. Ẹ̀ ń rí munafiki nìyí, wàláhì munafiki nìyí. Ẹ̀yin náà sì lọ rí wò dájọ́ tó wà fún munafiki. Ẹ rí gbogbo fídíò yẹn, ẹ rí gbogbo fídíò bọ́n ṣe ń bú wa l'Ógbómọ̀ṣọ́ pé àwọn ń kógun bọ̀. Ẹ ò rí. Ẹ̀yin kàn rí tail end ní pé káwọn èèyàn mọ̀ bọ̀, so ẹ̀yin lẹ wá lè parí ìjà. Mufti gbogbo Ọ̀yọ́ State kò lẹ́nu ọ̀rọ̀, kò ní mọ̀mọ́ lọ́dọ̀ títí yín. Fáàrù ulama fún gbogbo Ọ̀yọ́ State kò ní ìmọ̀ lójú yín mọ́. Mukadam Wàsíù fún gbogbo Ọ̀yọ́ State, wọn ò ní ìmọ̀ lójú yín mọ́. Bàbá wa tún ní ṣe, wọn ò ní ìmọ̀ lójú yín mọ́. Àti àwọn jàǹkàn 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 àfà tó wà nílùú Ògbómọ̀ṣọ́, wọn ò ní ìmọ̀. Ẹ̀yin lẹ́yìn wá ní ìmọ̀ tẹ̀lé yanjú ọ̀rọ̀ tó wà l'Ógbómọ̀ṣọ́. Ẹ wá fẹ́ ṣe pẹ̀lú àbòsí. Kíní kan tó kàn dùn mọ́ mi ni pé àwọn èèyàn wa wọn kàn kí ń tètè gbà ní. Ẹ ò lágbára kankan lórí Ògbómọ̀ṣọ́. Nigerian Supreme Council for Islamic Affairs, ẹ ò ní agbára tó, ẹ lágbára kankan l'Ógbómọ̀ṣọ́. Mo sọ fún yín bẹ́ẹ̀. Tí ẹ bá lágbára, ẹ sọ pé kán ti mọ́sá ibi tí ó ti mọ̀ bẹ́ẹ̀ lágbára kankan, jẹ́ kí n yẹ̀yẹ́ yín kí gbogbo ayé kọ́ bá yín mọ̀. Nígbà tí wọ́n fi ti mọ́sálásí Ìkìrun, ẹ ṣe lọ́ọ́ rí sí inú ẹ ò sí láyé ńgbà náà. National Supreme Council for Islamic Affairs, ọdún mélòó náà fi tì í? Labib lọ́lọ́ rí parí ìjà yẹn o. Labib lọ́lọ́ rí sí mọ́sálásí sẹ́ẹ̀rí sí, sẹ́ẹ̀rí sí. Nígbà tí wọ́n ń lọ rí fọlọ́pàá gbé ìmáàmù ní Ẹ̀pẹ́, tí wọ́n ń fọlọ́pàá taari ara wọn, tó ń gbéra wọn kálẹ̀ káàkiri, tó ń pè Allahu Akbar, Allahu Akbar, ẹ mọ wéra wà ní, ẹ mọ wéra wà ní, tí wọ́n ń gbé ìmáàmù báyìí lódìdí, tó ń gbé kóònù mọ́sálásí, tó ń sì ń pe ìmáàmù mi, tó ń sì ń wéra wà ní lójú gbogbo ayé, kí gbogbo ayé kọ́ mọ̀ wò. Níbo lẹ́wà National Supreme Council for Islamic Affairs? Ògbómọ̀ṣọ́ lẹ́rí tó wà very cheap. Tẹ̀lé wá sógbómọ̀ṣọ́, tẹ̀lé wá sí tó wù yìí. Ẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àwọn kan lọ rí fagbára gbà wọn mọ́sálásí kalẹ̀, nágbani nágbani nágbani. Kí lẹ rí ṣe? Wọ́n na ẹlẹ́hà, wọ́n fọ́ lórí nísẹ̀yìn àbí ní Ṣakí ni, lórí pa àpẹ̀rànlé àpẹ̀rànlé àkọjá àkọjá, wọ́n nà lánàá bàjẹ́ dé pọ́rọ̀ yẹn fi di police station. National Supreme Council for Islamic Affairs, kí lẹ rí ṣe sí? Àwọn nàkọ́míọ̀ nǹkan kan lọ́yọ̀ọ́ State náà sáré kálẹ̀ káàkiri tí kí yẹn fi wọn kóòtù tó fi ń lọ. Kí lẹ rí ṣe sí? Ẹ ò rí náà rí yẹn láti ibẹ̀ yẹn. Àmọ́ ẹ wá wà níbi tó dùn, ọbẹ̀ wà ń bẹ̀, owó wà ń bẹ̀, ẹ rí nǹkan gbà. Ee, owó òkè tó lówó, ẹ má sọ pé kò tó yín. Ìyá Ọlọ́run nìkan ní mọ súyàn. Tẹ́ ẹ bá wá ṣe torí owó, kí ló mú yín ṣe nǹkan tẹ́ ń ṣe? Tẹ́ ẹ bá ṣe torí owó, kí ló mú yín láyè tẹ́ fi sọ pé kí inú sọ̀rọ̀ máa sọ̀rọ̀ àwọn ìṣẹ́jú gbọ́nranran, káwọn tó wá ní ọ̀rọ̀ kẹ́ pé ìṣẹ́jú 2 lẹ́ ń fún wọn? At the end of the day, kẹ́ gbọ́dá náà kàn máa jáde lọ, kàn máa lọ, kàn máa bọ̀. Ẹ̀yin náà sì ń sọ fún wa wípé nílùú yín, ọmọ ìlú yín nìkan ló lè jẹ ìmáàmù. Ẹni tí ì bá sọ ọmọ ìlú yín kò lè jẹ ìmáàmù. Lójú ẹsẹ̀ tí Yunusa ti sọ pé bàbá bàbá òun jẹ ìmáàmù lópòrò Àké, lójú ẹsẹ̀ ló yẹ kó sọ pé dákẹ́, ibi tó bá dé òun ní ìsìn. Tó bá pé bàbá bàbá rẹ jẹ ìmáàmù lópò nípòrò Àké, á jẹ́ pé ò lè lọ rí jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Èyí sọmọ Ògbómọ̀ṣọ́, kódà kọjọ́ ọmọ obìnrin, torí bàbá bàbá ni. Kò sọ pé ìyá bàbá o, toróbìnrin lè spread káàkiri tó tún lọ rí lọ́kọ nílùú tó tún pọ̀ lọ rí lọ́kọ nílùú Ògbómọ̀ṣọ́. But bàbá bàbá ni ó ti mọ̀, ó ti jẹ́ pé origin rẹ̀ ibẹ̀ yẹn nìyẹn. Ẹ kàwé náà, profs ní gbogbo yín. Mo fẹ́ kẹ́ tún pé Bámikọ́lé, kẹ́ pé kó tún tún òyìnbó rẹ̀, ẹ tún fídíò òyìnbó yẹn. Èmi ṣe blogger, tí wọ́n bá jẹ́ blogger ní ìbámu pé kẹ́ mọ́ tún wò, kí mọ́ tẹ́ kẹ́ mọ́ wò, kí mi ò ní time fún yẹn. I'm not blogging, but I'm just doing it for my land. Ó lo òyìnbó wípé, "How can an Ìporo man become an imam in Ògbómọ̀ṣọ́? Come and explain yourself in 2 minutes." Linguistically, kí ni wọ́n pè ní "an"? It means you are committed to that thing. It is part of you that cannot be removed, just like water in the blood that cannot be removed. How can an Ìporo man become imam in Ògbómọ̀ṣọ́?
Come and explain yourself in 2 minutes. Ẹ ò rí tape yẹn o. Àwọn the same people tán pè lọ síbẹ̀, àwọn náà lọ sí Mẹ́kà o, tí wọ́n á kíbi pé Tinubu lọ́nà òní Mẹ́kà, Tinubu lọ́nà wọ́n pè ń lọ sí hòtẹ́ẹ̀lì alágogo, hòtẹ́ẹ̀lì alágogo. A ò gbọ́ rí káwọn yẹn wá ká lọ sí Mẹ́kà, wọ́n wá ń lùlù. Ẹbẹ́ yìí náà rí, ṣé ìmáàmù ti Mẹ́kà dé kọ́ mọ́ lùlù káàkiri bí eégún? I'm not talking of ilé ayélujára or no ilé ayélujára o. The quality of being an imam. Tẹ́ bá lẹ́ sọ̀rọ̀ paternity, yes, quality. Ẹ bá wa sọ̀rọ̀ as Supreme Council for Islamic Affairs, so right pẹ̀lú ẹni tó sọ pé kó máa kírun ní kó máa kírun jímọ̀, kó wá máa fi rákà méjì àkọ́kọ́ tí a máa fi ṣe útúbà, kọjá pé náà fi máa sọ̀rọ̀ current affairs, tó fi máa sọ̀rọ̀ ọjà tó bá wà láàrin pọ̀lọ́mọlàkejì, kọ́ máa sọ lórí múmbàrí. Ìwọ tíyàwó rẹ tí ń lọ sásàlátù, wọ́n ti láyàwó ẹ̀ ní lórí múmbàrí. Ẹ rí wo abẹ́rẹ́ eléyìí náà wò. Ẹ mọ̀ wo làdáni mi o, bó ṣe jókòó o. Gbogbo ń tọ́ bá gbé wá, kò sí ń tọ́ fẹ́ fi ṣe, kò sí, kò lè ràn mí, kò lè ṣe kí ni. Ẹni tí ń bá wíwùn last born bàbá yẹn jùlọ. Ẹ ò rí yẹn o, ẹ ò rí kẹrí nǹkan sọ lórí quality. You need to sit down to have checked his own quality. Wá lágbájá, if tẹ bá fẹ́ show pé ní tòótọ́ you are a supreme body and you are doing it for Islamic affairs, láì pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ní lọ síwájú, kí Islam kó ní lọ síwájú, what I have expected from you people at that time ni pé àtọ̀tún àtòsíṣẹ́ rí paternity or no paternity kọ̀ọ̀kan wá, the rules and quality tí wọ́n fi ń ṣe imam lágbájá, go and sit down for some times. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, tó bá pẹ́ supreme ní tòótọ́, ẹ̀yẹn sọ pé kí Yunusa kọ́ lórí sinmi 2 weeks kẹ́rì. Tó bá yẹ pé ọlọ́rí sinmi, tó bá pẹ́ supreme ní tòótọ́, ẹ̀yin ẹ kọ̀wé látọ̀dọ̀ yẹn kẹ́ sọ fún pé kọ́ lórí sinmi, wọ́n fẹ́ wádìí rẹ̀ náà, kẹwù tí ó bá gbọ́ sí yín lẹ́nu. Àwa tá ilé rí mú náà ní pé ká mọ̀ lọ, ká mọ̀ bọ̀. Àwọn kan sì tún halẹ̀ ẹ̀ à ń retí kẹ́ bú wa ní kò dá wa láàmú. Tẹ́ ẹ̀ bá gbà kan bú yín níbi aago níbi títọ́ Ọlọ́run, torí pé kẹ́ ṣe tọ́lọ́run, wọ́n sàn bú yín lágbo òṣèlú, wọ́n ń bú yàrá yín, wọ́n ń bú bàbá bàbá yín, sẹ́ń fún wọn lésì lágbo òṣèlú, wọ́n ń lẹ̀yìn lóko níbẹ̀ sẹ́ lè sọ̀rọ̀ tayénu tayénu. Ẹ tún dúró, gbogbo yín náà lẹ́tún jójú ẹ̀sìn níwájú olórin. Olórin ti bọ́ ń tiẹ̀, òun yà ń ṣe wáàsí fún yín pẹ́ni tó lò ní kọ́lọ̀ rí rántí pé òun kọ́ ní lò wọ́n lọ́la o. Ẹ sì tún jó wájú ẹnu yín sì tún dùn, òun ṣe wáàsí fún yín, òun ti bọ́, òun ti bọ́. I must be sincere and honest to ourselves. National Supreme Council for Islamic Affairs, ECOKU, do it right. Bó ṣe wà yìí, left alone for me, mi ò bá advice yín. Àyímọ̀ níbo lẹ bá report yín dé nígbà tí o ti ṣe é ṣe, ẹ mú lọ fún state, ẹ pé kí state kan bá yín wò. Tí ò bá wá ṣe ní state, ẹ mọ̀ gbé bọ̀ wá sí national. Tẹ́ bá gbé lọ sí national, tí national ẹ máa wọ́n tán fẹ́ lọ rí bá national ni àwọn mudiru markaz nífa Alhabibu alẹ́ lórí náà fẹ́ lọ rí bá fa àwọn mudiru markaz lẹ́fẹ́ lọ rí bá o. Àwọn èèyàn sì tún láwọn mufti mufti gidi fún gbogbo South West àti Edo and Delta àti àwọn ìmáàmù kòǹgbàkòǹgbà. Ah ah, National Supreme Council for Islamic, ah no, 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 ẹ ti sọ penalty nù lágbo tàwọn footballers o, ẹ ti sọ penalty nù, you lose the match. Àwọn irú àwọn eléyìí wà lẹ́ẹ̀lẹ́ lórí designate ẹ̀ fún wọn pé we don't need to be coming down. Ẹ lọ rí báwọn eléyìí kan, lọ rí báyìí ẹjọ́ tó bá mú táwọn eléyìí ọba rí nǹkan yọ jáde fún inú Kùránì àti Hadith, kí lẹ fẹ́ gbé wá síwájú wa? Ẹ wá ṣe yẹn, ẹ wá ń dance to the galleries but to the scripts. Àwọn tí wọ́n ní mọ́sálásí nílé wọn táwọn náà ò kí ń kírun nínú mọ́sálásí náà, àwọn náà wá ń dẹni ẹ máa fi wọ́n lẹ̀, àwọn máa ṣẹjọ́ lọ ní ọdún 12, ọdún 23, àwọn ṣe lọ lọ́rọ̀ Ọlọ́run. Ẹ máa fagídí máa fi ṣiṣẹ́ Ọlọ́run lọ. Wàláhì tàláhì sùn, ẹ lúgọ, ẹ bẹ̀rẹ̀ báyìí lẹ́ ń wo fòrọ̀ ọmọlàkejì. Ibi tọ́lọ́run bá wà lọ́wọ́ àyín sì ń wo tiyín báyìí láì gbójú kúrò níbi tó wà. Ẹ jẹ dẹ̀ǹdẹ̀ ẹ̀yà níwájú Ọlọ́run bá, àfi tẹ́ ẹ bá ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, tẹ́ ẹ bá ṣe bó ṣe. Zubairu Muhammed Taofik ni mí, 08037606064. Ẹ tó fáwọn intelligent officer yín lójú kí n mọ̀ pé nọ́mbà mi kán pè mí, kán pé láti officer kìíní ní pè ọ́.
Wọ́n lọ́rọ̀ tó sọ ọ̀ sọ́dà, wá report ara rẹ̀. Nínú jẹ́ kí n mọ fún gbogbo yín ní phone number mi nísìn, torí kẹ́ mọ̀ purọ́ mọ́ wọn ká pé mò ń sá kálẹ̀ káàkiri. Èmi ò sá o. Ṣé lórí eléyìí mi ò ní kú wàláì. I can see myself celebrating it. I can see myself celebrating it for my town wípé àti Jagunmólú. If you feel you can, you can, you can, and if you feel you can't, you can't. I feel I can, and bi idhnillahi ta'ala, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, I can. I shall come on YouTube and celebrate the victory of justice in Ògbómọ̀ṣọ́ land. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.